Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yẹn níbi tẹ́tí náǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Mbah àti Umahi ló ti ṣe àbẹ̀wò sí àwọn ojú ọ̀nà tó ní ṣe bí iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ ní afárá Enugu eléyìí tí ó dà wó lulẹ̀. Ìkìlọ̀ rèé lórí ríra ìbò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ ní ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí àjọ ICPC bí wọ́n ṣe dá àwọn òṣìṣẹ́ wọn láti máa ṣe àbójútó síta. Àwọn ọ̀dọ́ ní ìlú Àbújá ti ń dúnkokò àti ti ilé iṣẹ́ ìjọba ìbílẹ̀ kan pa látàrí bí ojú ọ̀nà náà bó ṣe bàjẹ́. Àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn OAU ni wọ́n ti fẹ̀hónú hàn lórí bí ìjọba bó ṣe jẹ wọ́n ní owó oṣù oṣù 10. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n yìnbọn lù pẹ̀lú láti ọwọ́ ọmọ ológun Togo, òun náà ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ fún ìrànwọ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Umahi àti Mbah náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ojú ọ̀nà tó lọ sí ojú ọ̀nà Enugu àti Abakaliki. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní àwọn ti parí ìpinnu àti bẹ̀rẹ̀ sí ní tún orí ọ̀nà afárá eléyìí tí ó lọ sí Enugu lọ sí Port Harcourt láti tún ṣe. Òun náà ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ láti máa fi ṣe ìrànwọ́ èyí tí wọ́n pè ní palliative fún orí afárá náà, tí wọ́n sì sọ pé òun ni yóò bẹ̀rẹ̀ láìpẹ́ láàrin ọjọ́ 10, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn gómìnà Peter Mbah, àti ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, onímọ̀ ẹ̀rọ Dave Umahi. Òun náà ni wọ́n sọ pé àwọn ti ṣe àbẹ̀wò sí ojú ọ̀nà náà ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, gómìnà Mbah òun náà ni ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tó jẹ́ alákòóso náà àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí bí wọ́n ṣe tètè gbé ìgbésẹ̀ àti lè mú ìnira kúrò fún àwọn ènìyàn eléyìí tí wọ́n ń lo orí afẹ́fẹ́ orí afárá yìí ní ojú ọ̀nà náà. Ó ní òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ mínísítà, tí wọ́n sì sọ pé iṣẹ́ náà yóò bẹ̀rẹ̀ lórí afárá ojú ọ̀nà náà ní ọjọ́ Ẹtì tí í ṣe òní. Bí ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò ní àwọn ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi, òun náà ni àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ìṣòwò kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ICPC, òun náà ni wọ́n sọ wípé àwọn ti kó gbogbo àwọn òṣìṣẹ́ wọn lọ́jọ́ Sátidé lọ́wọ́n ti kó gbogbo àwọn òṣìṣẹ́ wọn sí àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ṣáájú ètò ìdìbò èyí tí yóò wáyé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ọ̀la yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ náà, ìyún arábìnrin Azuka Ogugua, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde rẹ̀ eléyìí tó fi léde ní ọjọ́bọ̀ tọ́sí àná nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní àwọn àjọ náà ni wọ́n ti da àwọn èèyàn wọn tí wọ́n tó tí wọ́n dín díẹ̀ ní 700 sí àwọn ìjọba ìbílẹ̀ gbogbo àti àwọn wọ́ọ̀dù ìdìbò èyí tí wọ́n yóò dìbò. Ògúngúà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lára àwọn eléyìí tí àwọn kó jáde sí àwọn ìpínlẹ̀ náà, òun náà ní láti lè mójútó wípé kò ní sí ríra ìbò tàbí títa ìbò ní àwọn ibùdó ìdìbò Tí wọ́n sì sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe àbẹ̀wò sí i. Àwọn sì sọ ọ́ sì fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde pé àwọn ti kọ ìwé ìránṣẹ́ sí ẹni tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ INEC, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, láti lè pawọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú wọn. Àwọn ọ̀dọ́ kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Gwagwalada nílùú Àbújá tó jẹ́ olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń dúnkokò àti ti ọ́fíìsì ìjọba ìbílẹ̀ ọ̀hún náà pa látàrí bí ojú ọ̀nà sí ọjà gbajúgbajà ọjà Gwagwalada yìí bí ó ṣe kọ sísọ. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ náà ti dúnkokò nígbà tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, òun náà ni wọ́n sọ pé ojú ọ̀nà náà ni ó ti kọjá sísọ débi wípé ó ti ní àwọn ènìyàn lára lọ́pọ̀ ìgbà. Òun náà ni ojú ọ̀nà náà ti bàjẹ́ sẹ́yìn sẹ́yìn. Lára àwọn ọ̀dọ́ náà, Manasseh Paul, tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn ọ̀dọ́ náà ni wọ́n ti fún ìjọba náà ní gbèdéke ọjọ́ 7 láti tètè yà sí ojú ọ̀nà náà kí wọ́n sì bá wọn wá ìyanjú sí i kí àwọn tó ya lu ọ́fíìsì ìjọba ìbílẹ̀ náà. Manasseh sọ wípé ojú ọ̀nà ọjà Gwagwalada yìí, òun náà ni ó jẹ́ ojú ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń gbà, nítorí ó jẹ́ ojú ọ̀nà tí wọ́n máa fi ń ṣòwò ní ìlú Àbújá. Àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Teaching Hospital, Ilé Ifẹ̀, eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbójú àgàn sí àwọn tí wọ́n jẹ́ alákòóso fún ibẹ̀ náà látàrí bí wọ́n ṣe jẹ wọ́n ní owó oṣù 10 eléyìí tí wọ́n sọ fún wọn. Àwọn òṣìṣẹ́ náà, nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ ọlọ́tọ̀ọ̀tọ̀ tí àwọn akọ̀ròyìn ṣe pẹ̀lú wọn lọ́jọ́rú Wednesday, òun náà ni wọ́n ti ń tìka àbámọ̀ bẹnu látàrí wípé ó ti nira fún wọn láti lè bọ́ àwọn mọ̀lẹ́bí wọn látàrí bí àwọn nǹkan náà bó ṣe lè gógó, bí àwọn gógó nǹkan ṣe bá wọn, tí wọ́n sì kọ̀ láti san owó oṣù wọn. Ìkan nínú àwọn òṣìṣẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ben, òun náà ni ó sọ ọ̀rọ̀ náà wípé ó nira fún òun láti bọ́ mọ̀lẹ́bí òun, wípé OAU yìí, òun náà ni wọ́n san owó oṣù àwọn láti oṣù kejìlá ọjọ́ 13 ọdún 2022 títí di àkókò yìí eléyìí tí àwọn ti gba owó oṣù gbẹ̀yìn. Àwọn òṣòwò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan eléyìí tí wọ́n ní ìfarapa gidi níbi ọdún 23 sẹ́yìn lẹ́yìn tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Togo tí wọ́n ṣe ìkọlù sí wọn, òun náà ni wọ́n tún ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti jà fún ètò ìdájọ́ eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lọ́jọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2000, òun náà ni àwọn òǹṣòwò méjì yìí, Tájù Ṣúàgà àti ọ̀rẹ́ rẹ̀, tí wọ́n lọ ṣòwò eléyìí tí ọ̀rẹ́ rẹ̀ jẹ́ Ṣẹ́gun Leopard, ni wọ́n ṣòwò lọ sí apá ibi tí wọ́n pè ní Port Antonio ní Lomé ní orílẹ̀-èdè Togo láti lè lọ ra àwọn ọkọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń rà láti wá tà lórílẹ̀-èdè Nàìjíríà, tí kò sì ń ṣe ìgbà àkọ́kọ́ wọn ní ìrìn àjò náà lọ sí orílẹ̀-èdè Togo. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ṣúàgà bó ti wí, ó ní ní ọjọ́ náà níbi nǹkan bíi aago 8 àárọ̀, òun ni àwọn tí wọ́n jẹ́ oníbàárà òun gbìyànjú àti wá tẹ̀lé òun láti lè mú kí àwọn ọkọ̀ náà kí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà, kó tó di wípé àwọn ọmọ ogun náà tí wọ́n ṣe ìkọlù sáwọn wípé àwọn jí ọkọ̀ náà ni. Òní ìkan nínú àwọn tí wọ́n jẹ́ olórí ọmọ ogun náà ló pàṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yẹ ọkọ̀ àwọn wò kó tó di wípé wọ́n dá a padà fún àwọn. Ṣùgbọ́n àṣẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀ kí wọ́n tó ṣe ìkọlù sí wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà wọ́n. Lẹ́yìn tí wọ́n nà wọ́n ilé tí wọ́n sì yìnbọn tí wọ́n ti nígbà wọ́n yìnbọn fún wọn tán, òun náà ni àwọn kan tètè dóòlà ẹ̀mí wọn láti gbé wọn lọ sí ilé ìwòsàn kan tí ó wà ní ìtòsí ibẹ̀.
Yìí òun náà ni wọ́n ti wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Bọ́lá Ahmed Tinubu, láti jà fún ẹ̀tọ́ àwọn àti láti lè jẹ́ kí ètò ìdájọ́ kó fẹsẹ̀ múlẹ̀ dáradára, pàápàá jùlọ báwọn tó ṣe jẹ́ ọmọ Yorùbá. Ìròyìn àpapọ̀ wa fún ti àwúrọ̀ òní kò ní jọba lọ fún tàárọ̀ òní yìí. Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Gbàgede Ìmọ̀ TV, ti Instagram, gbàgede ìmọ̀_22. Oyènẹ́kan Olúṣọlá lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.